Èèyàn máa lọ òde ńgbà míì tí ọ̀ fòókọ̀ rẹ lọ. Kódà tí wọn náà béèrè pé bolẹ̀ fàgà wá sí. Èèyàn máa wá lòde ńgbà míì. Gbogbo ẹni ó bá rí ọ lóde òun náà ó béèrè pé ọmọ ta ni tá ń pè lọ́bẹ̀ wọn. Ìjókòó tá a jókòó yìí, òde tá a wá yìí, òde ọmọ ta ni ni. Kìí sòde wọn ni a wá. Gbogbo ẹ̀yin àgbàlagbà tí a bá lórí ìjókòó, ntí ìjókòó yìí kó sínú, tí mo bá ní kí n ṣe bẹ́ẹ̀ máa fi kí gbogbo ẹ̀yin bàbá wa tẹ̀ ń bẹ lérí ìjókòó yìí. Inú tiyín náà ò ní dùn sí. Àwọn òmìrán èèyàn tí ẹnì kọ̀ọ̀kan wọn tó ìlú tẹ̀, àwọn ni wọ́n pàdé pọ̀ lérí ìjókòó yìí.
بسم الله الرحمن الرحيم. وجعلناهم أئمة يهدون بأمرنا.
Kí àyà ń tán.
وأوحينا إليهم فعل الخيرات وإقام الصلاة وكانوا لنا خاشعين.
Gbogbo àwọn àgbàlagbà ní apá ọ̀tún àti ní apá sí yìí.
أئمة يهدون بأمرنا.
Bí n bá ti ba kíkì òní tètè, kìí ṣe gbogbo ìgbà lèèyàn máa ń lo àdìfì al-ayman fal-ayman. Nígbà míì bẹ kìí wọ́ọ̀kì bẹ́ẹ̀ torí kó má bàa yí ọ lọ́wọ́.
أئمة يهدون بأمرنا.
Bàbá wa PRO, Ọlọ́run fẹ̀mí ilẹ̀ sí.
آمين.
Àwọn bàbá mi àgbà, Hamilu Nahlai Mudir al-Markaz.
أئمة يهدون بأمرنا.
Kò sí tí yẹn lè fi ròyìn tó lè dùn mọ́ yín kọjá èyí hùn náà ló jẹ́ ń wí bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ àárín yín pẹ́sà.
آمين.
Maulana Wakilul Qadiriyya.
أدام الله حياته.
Àfáà mi àgbà, bàbá ìmáàmù wa ní Hasbunallah.
أدام الله حياته.
Bàbá wa ìmáàmù tí wọ́n ṣàdúrà bẹ̀rẹ̀ fún wa. Bàbá wa Khalifa wa gbàǹtà jíà.
أئمة يهدون بأمرنا.
Bàbá ní kéèyàn wá ṣe wá síbi kan tí Amirul Wa'izina bá ń bẹ̀ ń bẹ̀. Ọ̀rọ̀ tán. Kò sí ní tó fẹ́ wá wí ń bẹ̀ mọ́. Àwọn náà wọ́n jòkó lẹ̀ yìí. Mọ̀lánà Sheikhul Halqa.
حفظه الله.
Wọ́n ní kí n chí gàba. Bàbá wa ń lé olósùn náà tọ́. Bàbá wa ń lé olósùn.
أدام الله حياته.
Gbogbo ẹ̀yin àgbàlagbà wa, Mọ̀lánà Hasbunallahu Thani.
أدام الله حياته.
Ọlọ́run jẹ́ àárín yín pẹ́ fa.
آمين.
Yahduna bi amrina. Bàbá wa Sísè.
وجعلنا الزكاة وكانوا لنا عابدين.
Afa Jamiu.
حياكم الله.
Madu tọ̀bírin ní bẹ́ẹ̀ bí àyà ọ̀fà tó.
وكانوا لنا عابدين.
Gbogbo àwọn tán jòkó lẹ̀ yìí, òmìnira àlùfáà ni wọ́n.
الله.
Dákun má sì kéwú pè rárá.
أدام الله حياتكم.
Bàbá wa àgbà, bàbá wa Gàmbàrí.
أدام الله حياته.
Ọlọ́run jẹ́ àárín yín pẹ́ sà.
آمين.
Ọlọ́run a máa mú àdánwò wá pẹ̀lú ikú àwọn ẹni Ọlọ́run. Kódà bí àwọn ẹni Ọlọ́run bá kú lọ́jọ́ erí tó dàgbà, ẹ̀yin lẹ́ ń wò pé ṣèbọ́jú erí òní ti dàgbà. Ààyè tí kòtò tó jìn ní kò sí tí ó di.
الله.
Wàlá nábìlì wa nàkún.
ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات.
Ọ̀rẹ́gbẹ́jọ ti yí padà.
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين.
Ọlọ́run gán mọ̀ pàdánwò ni kí ẹ̀mí ó bọ́. Kódà bó bá bọ́ lọ́jọ́ erí tó dàgbà ni, bẹ́yìn bá ń wò pé wọ́n ti dàgbà, bí wọ́n ti dàgbà tóun, ìdájọ́ wọn wájú Ọlọ́run bí ẹni ó gba ojú ilé wọlé tó sì gbẹ̀yìnkùlé jáde náà ni.
ولنبلونكم بشيء من الخوف والجوع.
Torí ẹ̀ la gbọ́dọ̀ máa fi ṣe ìrádọ́ǹbọ̀rọ̀.
Bẹ́ẹ̀ yẹn bá kú, gbogbo ń tẹ́ ẹ ní tàn máa ń ní ẹ tàn máa bẹ́ẹ̀ ni kò sásọránsì.
Allah.
Ẹ̀bẹ̀ ó wàá pọ̀. Nǹkan kan bẹ tí ó dá gbogbo wa lójú pé àmọ́ ń tọ́ ṣe lóòótọ́, àmọ́ bí ẹ̀bẹ̀ bá pọ̀, ọmọ yọnu. Gbogbo ń tà ń ṣe yìí àti àyà Kùránì ni àti ìjókòó gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n gbé bọ́ta nínú ilé wá àhín ni, gbogbo ẹ̀ pátá ládàá ni tọ́lọ́wọ́ wa pa gbogbo ẹ̀ pọ̀ tí ó fi bá wa kẹ́ bàbá wa tá a torí wọn jókòó yìí.
Àmín.
Nàmá wa nù. Wàbàṣírí sọ́bìrì, Ọlọ́run wa ní bó bá ti lè wù kó gbóná tó lẹ́mìí yín.
وبشر الصابرين.
Gbogbo bá ti lè wù kó dùn yín tó, gbogbo bá ti lè wù kó jó yín la tó. Bí ẹ bá ṣe pé ìmánì tó ti sọ̀kalẹ̀ sára gbogbo àwọn àgbàlagbà kì í sábà rí báyìí ń bò míì. Ẹlòmíì ó kú àti èjì ọ̀fọ̀ 100 ọdún, ó tún máa wẹ́ ni ó pa. Básàrà ìlú òwà kò tó pè fún rẹ̀ tẹ́lẹ̀. Bó bá ti wá lè wù kó jó yín lára tó, bá ṣeré sọ́bìrì, àwọn wo ni?
الذين إذا أصابتهم مصيبة.
Àwọn tó yẹ pé Ọlọ́run ní tèmi bá débi mo ti dé yìí, tí n bá yọ sí wọn báyìí.
قالوا إنا لله وإنا إليه راجعون.
قالوا إنا لله
وإنا إليه راجعون.
Ala wasala bàbá Ìmáàmù Gàmbàrí.
الذين إذا أصابتهم مصيبة.
Waja'alnahum a'immatan, àwọn náà wọ́n dé yìí.
يهدون بأمرنا.
Ọlọ́run kò jẹ́ àríyìn pẹ́sà.
وأوحينا إليهم فعل الخيرات.
Bàbá Ìmáàmù àgbà ní Gàmbàrí.
يهدون بأمرنا.
Ọlọ́run fẹ̀mí yín lẹ̀ sí.
Àmín.
أئمة يهدون بأمرنا.
Kò sẹ́ni tó ní àyà a'immatan yahduna bi amrina kọjá arú wọn.
وجعلناهم أئمة يهدون بأمرنا. وأوحينا إليهم فعل الخيرات وإقام الصلاة وإيتاء الزكاة وكانوا لنا عابدين.
Bàbá ní àjòkó. Gbogbo àwọn tí wọ́n wà ń kalẹ̀ yìí, gbogbo wọn náà wọ́n fowó kọ wọn jíṣẹ́ fún bàbá wa ń mọ̀lẹ́ ọ̀kọ̀ọ̀kan pé kódà lágbájá náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹni ó bá ní òkú ò gbọ́ wa, àbókú ò rí wa, ó ní bó ti yé e mọ́ ni.
Allah.
Nígbà tó lọ ń sọ̀rọ̀ ní Súrátù Fátírì àbí.
وما يستوي الأعمى والبصير ولا الظلمات ولا النور ولا ظل ولا الحرور وما يستوي الأحياء ولا الأموات إن الله يسمع من يشاء وما أنت بمسمع من
Máa bọ̀ wá. وما أنت بمسمع
من في القبور.
Gbogbo àwọn tí ń bẹ nù sáré òun, Ọlọ́run bá ànábì sọ̀rọ̀ pé ipá rẹ̀ ò ká àfàdúró, ipá rẹ̀ ò ká kọ́ sọ̀rọ̀ kan gbọ́.
حياكم الله.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wàá tú àyà òní ti wá rò pé àyà yẹn nullify pé òkú ò lè gbọ́ wa àbí òkú ò lè mọ ní tá a bá ń ṣe lẹ́yìn rẹ̀. Láà, òkú lè gbọ́ gbogbo ní tá a bá ń ṣe lẹ́yìn rẹ̀, ó sì lè rí gbogbo yín pátá. Àmọ́ ní tí ń bẹ́ ń bi àyà òní ni pé tó bá gbọ́, tó bá jọmọ́ kó fèsì, kò lè fèsì fún yín.
وما أنت بمسمع من في القبور.
Torí ẹni tí ó jiyàn tí mo wí yìí, àfáàwá Ìmáàmù Shinkiti.
رحمه الله.
Ó kọ tírà kan, ó pè ní Adwa Ulbayan. Àfáàwá Ìmáàmù Alusi, ó kọ tírà kan, ó pè ní Al-Ayatul Bayinat fi Adami Sama'il Amwat.
أكرمكم الله.
Gbogbo àwọn méjèèjì yìí ní tí wọ́n ń rì fa àwa sí ń bẹ̀ ni pé òkú lè gbọ́ wa. Wọ́n wá padà sírí àdíìsì tí ń bẹnu sọ Bukhari tí ànábì sallallahu alayhi wa sallam tí fi ń sọ̀rọ̀ fún àwọn tí wọ́n dé láti bí ojú ogun Bádàrí nígbà tí wọ́n pa wọ́n, bàbá wa Ṣíṣe. Ànábì wa ń sọ fún wọn pé hal wajaditum ma wa'adakum rabbukum haqqan. Mo ní bẹ́ẹ̀ bá kú sójú ọ̀nà Ọlọ́run, mo lẹ́ wà àlìjánnà sòsé, mo lọ́lọ́run ó wẹ́líkọ́mù yìí, ó mọ̀rẹ́ àbáyín. Ẹ ti wá kú sójú ogun báyìí, ṣé n tí mo wí sẹ́ ẹ rí i?
صلى الله عليه وسلم.
Àwọn òkú ní báwí o. Umar bin al-Khattab Ó wá fọwọ́ tá ànábì pé ya Rasulallah, atukallimul mauta, àwọn òkú mà ní wọn lọ ń bá wọn sọ̀rọ̀ yìí.
رحمه الله.
Ànábì ní lasta bi asma'ihim.
Allah.
Ọ gbọ́rọ̀ tó wọn bí wọ́n ti wà.
Sallallahu alayhi wa sallam.
Bí wọ́n ti jókòó, kò sí ní tẹ́ ń wí tí wọn ò gbọ́, kò sí ní tẹ́ ń ṣe tí wọn ò mọ̀. Làwọn àgbàlagbà ń jọ̀hún ni wọ́n fi máa fi kọ́yàn lọ́rùn pé ọ̀ sì bẹ̀rù Ọlọ́run, ọ̀ sì wo ti bàbá yín.
Allah.
Torí wọ́n mọ̀ pé gbogbo ń tọ́ ń ṣeun ní pátá ń dé tí gbọ́ bàbá yín. Bí wọ́n bá ní òkú ò lè gbọ́, kò lè rí wa, bàbá wa yín mọ̀. Gbogbo wa bá ti jòkó yìí pátá nísìnyí, wọ́n fi fọ́tò bá ti jòkó yìí hàn wọ́n, wọ́n sì ń fi ń tà ń ṣe hàn wọ́n. Wọ́n wá ń sọ pé ẹ mà ṣeun o, bó ti yẹ kẹ́ ẹ máa ṣe náà lẹ́ ń ṣe yìí. Ọ̀rọ̀ kan.
Allah.
Ọ̀rọ̀ mi ẹlẹ́ẹ̀kejì, bàbá wa fúnra wọn tá a torí wọn jòkó yìí.
Rahimahullah.
Ọlọ́run ni mọ̀ wọ́n díẹ̀. Mo wá ṣe dirasa hayatu wọn, mo wá rí i pé aujuhu tashabuhi ń bẹ láàrin bọ́n ti rí wọn àti bí ànábì Ibrahim ti rí.
Alayhi salatu wa salam.
Bí àbá wọn, bí bàbá wa ń mọ̀ ti rí.
Rahimahullah.
Wọ́n táàpù àwọn nǹkan kan lára ànábì wa Ibrahim aleyhi salam.
Alayhi salam.
Tí a bá wọnú alukurani, àwọn tí wọn ò gbọ́ ànábì Ibrahim yé, wọ́n fi àwọn èdè kan bá a sọ̀rọ̀. Ọlọ́run wa tún wọn ṣe pé ẹ káì nǹkan ṣe báwọn ni bó ti rí kọ̀ọ̀hún. Bí a bá ní zúdù púpọ̀, ọ̀pọ̀lọpọ̀ ń tó yẹ kẹ́ ẹ dámọ̀ lára rẹ̀, ẹ ní dámọ̀ àfàwọn tí wọ́n bá ní ojú mi lọ́tọ̀ tí wọ́n fi mọ̀yàn. Imam Shafi'i ó ní qulubul awliya'i laha uyunun tara ma la yarahu limubsiruna.
Rahimahullah.
Uyunu tí mo ló jẹ́ ní tààrà o, mo sọ pé yàrá.
Uyunul awliya'i la qulubun.
Lọ́dọ̀ àtọ́ bá ní qulubun náà, tààrà náà lọ́ọ́ sì wí.
Tara ma la yàrá.
Ẹ ó lọ bá wọn mọ yàrá lẹ́lẹ́kejì ó wà jẹ́.
Tara ma la limubsiruna.
Yarahu
Tara ma la yarahu limubsirun. Uyunul awliya'i la qulubun.
Wọn pé kùlùbù ti di jámù tẹ̀sírí.
Hayyakumullah.
Tààrà náà ni ó wà jẹ́.
Tara ma la yarahu limubsiruna. Tara ma la yarahu limubsiruna.
Bàbá Imam Gambari wọn jòkó lẹ́yìn.
Qulubul awliya'i.
Kò ní dùn mọ́ kéèyàn ó sì kéwké ló jẹ́ síbẹ̀.
Hayyakumullah.
Ẹni tí ò bá ti wá nírú ojú ni kò ní yé dáadáa, kò ní rí na. Àwọn yẹn kan wo Anabi Ibrahim sùn
Alayhi salam.
ní Suratul Anbiya, àwa ni qalu samina fatan.
Yadhkuruhum yuqalu lahu Ibrahim.
Wọ́n pe Anabi Ibrahim ní fatan, ọmọ kan.
Yadhkuruhum
Ńgbà tí wọn ò dá a mọ̀, wọ́n pe lọ́mọ kan.
Yuqalu lahu Ibrahim.
Bẹ́ẹ̀ bá pàdé bàbá wa yín mọ̀ ń gbà mí, ọ ti kọjá tán, kọ́dọ̀ ọ ti fẹ́ tẹ̀ wọ́n mọ́lẹ̀ káyọ̀ yóò tó máa sọ fún ọ pé ọmọ ẹni tí ọmọ ẹni tó rí bí bàbá ti rí nu.
Ọ̀tẹ̀mọ́lẹ̀.
Ẹ lè pàdé wọn láti àhín gbà mí, kódà ẹ lè pàdé wọn lókè mọ́lé, ẹ mọ̀ ọ́ pé "Ah, àbáwọn ni àbáwọn kọ́." Ní tìtorí àwọn tí wọn ò dá ànábì Ibrahim wọn tí wọ́n pè ń fàtà, Ọlọ́run wá fẹ́ júwe Ibrahim fún wa ní Suratu Nahali.
Inna Ibrahim kana ummatan qanitan lillahi hanifan wa lam yaku minal mushrikin.
Ọlọ́run ní Ibrahim àtẹ̀rí òun ní umma ni o.
Qanitan lillahi hanifa.
Odidi ìjọ ni o, ìjọ ni bàbá wa yín mọ̀ yìí o.
Wa lam yaku minal mushrikin.
Wọ́n bá tẹ̀lé mi, ọ̀ rí ibi tí bàbá wa yín mọ̀ ti jẹ́jọ́. Lam yakun minal mushrikina, Ibrahim ò ṣẹbọ, bàbá wa yín mọ̀ ò ṣẹbọ.
Alhamdulillah shakiran li an'ami ijtabahu wa hadahu.
Shakiran
Li an'ami ijtabahu.
Ibrahim ń dúpẹ́ gbogbo oore tọ́lọ̀ ń ṣe, bàbá wa yín mọ̀ gbogbo ìgbésí ayé wọn, Ọlọ́run ṣeun náà ni. Wàhádà
Hadahu ila siratin mustaqim.
Ọ̀nà àkọ́kọ́ tí bàbá gbàjọ ànábì Ibrahim nù. Bí kẹ́ẹ̀rí yàn kẹ́ ẹ má fẹ́ dà mà pé sóun náà ni.
Alhamdulillah.
Wọ́n ń sọ fẹ́nìkan ó ṣe tí mi ń jọ kan pé bàbá yín mọ̀ ni wọ́n jòkó lẹ̀. Gbogbo ọlẹ́nu Mọ̀lánà Sheikhul Halqa.
Adama Allahu hayatahu.
Wọ́n ní Professor Jimba wá bí.
Èèyàn gbọ́dọ̀ má mọ copyright ọ̀rọ̀ tó bá sì mú kọ sọ bí ọtí he. Wọ́n ní Professor Jimba wá bí wọ́n wá bá bàbá wa yín mọ̀ tí wọ́n jòkó ń ta lérí àga lẹ́gbẹ̀ẹ́ kan báyìí, wọ́n sùn báyìí. Prof wa ń sọ, Deputy Vice Chancellor Kwara State University ní Jimba tí ń wí o.
Hafizahullah.
Ọlọ́run jẹ́ àárín wọn pẹ́.
Àmín.
Prof wa ń sọ fún ọ̀gá mi nulẹ̀, bàbá Professor Khalil, Ọlọ́run kò fẹ̀mí wọn lẹ̀ sí.
Àmín.
Afa bàbá kan mà lójó kó yìí fa ẹ sọ fún bàbá yìí kí ó máa lọ lé wọn. Professor Jimba wa ní Professor Khalil wa dá lọ pé ah, bàbá wa bàbá Asmara Aláwọ̀ Sani Jimba ní ah ìmọ̀.
Allah.
Ẹnu bàbá Sẹ́kùlẹ̀ Alikọ̀ mo ti gbọ́.
Shakiran li'an'umi ijtabahu wa hadahu ila siratin mustaqim.
Ojú ọ̀nà àkọ́kọ́ nù.
Wa atainahu fid dunya hasanatan.
Ṣé wàá rí gbogbo bí bàbá ìmọ̀ ti rí wọn? Wọ́n máa ń tán sífa.
Allah.
La ilaha illallah. Wọ́n mọ bí wọ́n ti táàpù náà, wọ́n sì mọ̀ dí táwọn fi ń lò báwọn. Ọgbọ̀ yé nísìn wà lọ bá kọ́ra.
Rabbana waj'alna muslimayni laka.
Anabi Ibrahim ń gbọ́ wa parí iṣẹ́ tán.
Rabbana.
Torí gbogbo àwọn ẹni Ọlọ́run tẹ́ ẹ̀ bá gbọ́ wọn yé ẹ̀ sì wọ́n mú.
Rabbana.
Ẹ rò pé bóyá bí wọ́n ti ń ṣeun ni ẹ bóyá ti bákan ni ti bákan kọ́. Wọ́n bí wọ́n ti ń ṣe wọ́n design ayé wọn bẹ́ẹ̀ ni pé bí ti máa ṣe ni mo fẹ́ máa ṣe báyìí.
Rabbana.
Ibrahim wa sọ báyìí.
Rabbana.
Ó ní Ọlọ́run.
Waj'alna muslimayni laka.
Èmi àti Ismaila tá a jọ ṣiṣẹ́ yìí má jà kẹ́yìn sí ọ láéláé.
Wa min dhurriyyatina ummatan muslimatan lak.
Sọ̀rí àwọn àrọ́mọdọ́mọ mi gbogbo ohun tí mo fẹ́ kọ́ gbé wáyé ní dáwọ́lá yìí àwọn mo fẹ́ tọrọ ẹ̀ fún.
Wa arina manasikana wa tub alayna.
Kódà ó bá kù díẹ̀ ká tó bá rí bákan bá mójú kó bẹ́ẹ̀.
Innaka anta tawwabur rahim.
Gbàgbé ẹ̀ bá mójú kó mo ti fẹ́ kọ́ sínú sáà ṣe bá ń lọ ti.
Rabbana. Wab'ath fihim rasulan.
Ẹ máa wá lísì tafẹ́lẹ́ ọkọ̀ kan.
Rasulan.
Wab'ath fihim rasulan. Mọ̀lánà Asma Aláwùsá nínú.
Minhum yatlu alayhim ayatika.
Kódà Mọ̀lánà Sheikh Mahabubu ń bá dànù. Nígbà tó lọ́n gbé bí tí ń ṣe dé ó ní tí mà wí fọlọ́n pé ah ó dá ó dá ó dá mo gbọ́ mo gbọ́ mo gbọ́ mo fi ọ sàká.
Wa yu'allimuhumul kitaba wal hikmata.
Àwọn sísẹ́ àti Mọ̀lánà Nàkíbùlẹ̀.
Wa yuzakkihim.
Mọ̀lánà afáàkà wúláyà tàfàdìrí nù.
Innaka antal azizul hakim.
Àjọ dì ní o.
Wa man yarghab an millati Ibrahima.
Gbogbo ẹni eré ẹ bá wá pé náà ó wàá wo bẹ̀ yóò mẹ́kọ̀ọ́ yóò mú ọgbọ́n yóò pé àtẹ̀mí ò bá tiẹ̀ ló báyìí tẹ́lẹ̀ jẹ́mi náà kọ́pì yín.
Wa man yarghab an millati Ibrahima illa man safiya nafsahu.
Kò sí ẹni kankan tó dùn ó kọpí jù ní gbogbo ànábì Ọlọ́run tó kọjá ànábì Ibrahim.
Walaqad safaynahu fi dunya.
Ni mo fi ní ojú tàṣàbùhù ń bẹ pẹ̀lú bí bàbá wa ń mọ̀ tìrí wọn àtànábì Ibrahim. Kò sí tí Ọlọ́run lè fẹ́ gbé fún ànábì Ibrahim láyé yóò wá dọ̀jẹ́ òní bá ń gbé fọmọ.
Allah.
Bá ń gbé fọmọ.
Wa man yarghabu an millati Ibrahim illa man safiya nafsahu.
Ní that same Suratul Baqara.
Adama Allahu hayatakum.
Ọlọ́run sọ fún Ibrahim ń sọ fọlọ́run àbí Ọlọ́run ní sọ fún Ibrahim ni pé idibtala Ibrahim.
Wa idibtala Ibrahim rabbuhu bikalimati fa'atamahunna.
Ọlọ́run kọ́kọ́ lélẹ̀ fún Ibrahim báyìí báwọn àsámẹ́yìn tá a fẹ́ fún ọ ni.
Fa'atamahunna.
Ó complete iṣẹ́.
Qala inni ja'iluka linnasi imama.
Ó ní sìjábà ti fún ọ ni pé látẹ̀ní lọ mo fi ọ́ ṣe leader.
Qala wa min dhurriyyati.
Ibrahim ní àmà mi ni ọ fún o.
Qala la yanalu ahdi zalimin.
Tẹ́ ẹ bá tún lọ Suratu Ibrahim ẹ rí i pé zuriya náà lànà Ibrahim ó tún máa sọ.
Allah.
Rabbana inni askantu min dhurriyyati biwadin ghayri dhi zar'in 'inda baytikal muharram. Rabbana liyuqimu ssalata faj'al af'idatan minan nasi tahwi ilayhim.
Warzuqhum minas samarati
لعلهم يشكرون.
Kódà Kún bẹ́ẹ̀, mo ti kún bẹ́ẹ̀.
Tọ́ hayakumullah.
Èyí tí anabi Zakariya náà tún ṣe, ó fi kọpí anabi Ibrahim ni lọ Suratu Mariam.
Wa inni khiftu al-mawaliya min wara'i.
Zakariya ní gbogbo kálúwà mi lọ́sàn-án lóru tí ń sunkún tí ń bí ọ yìí, kò sí tí ń wá àwọn ọmọ mi náà ni.
Wa kanat imra'ati aqira.
Ó wù mí kí n rẹ́ni fẹ̀yìn lẹ̀ fún ni.
Fahab Fahab li min ladunka waliya.
Ti dàgbà yìí. Kí ló wá tẹ̀lé yẹrí?
Yarithuni wa yarithu min ali Yaqub.
Yakuba tí Zakariya ń rí fà sínú àyà òun kò ní ebí ọmọ anabi Ibrahim ni.
Allah. Wajali.
Àbá tó wá lè bá a mọ ntọ́lọ̀ ń fi Yakuba ṣe fanabi Ibrahim pé Isiaka kò ní.
Allah.
Isiaka kan bí ni òun kò ní o. Bá ń lọ Suratul Anbiya.
Allah.
Kí Ọlọ́run wí bẹ́ẹ̀. Wàrà.
Wàràdú bí kaidan fajalnahum al-akhsarin.
Wọ́n rò pé Ibrahim yẹn, wọ́n rò kó ṣe fọwọ́rọ́ sẹ́yìn, Ọlọ́run lẹ ẹ fail, ẹ fail.
ونجيناه ولوطا إلى الأرض التي باركنا فيها للعالمين.
Nítorí pé Lúùtù ó já wàrà Ibrahim ládùúgbò àti nínú sẹ́lù ó kọ́ tiẹ̀ fi àpíà ń bẹ̀ wọn lọ àyà tó tẹ̀lé.
ووهبنا له إسحاق ويعقوب نافلة.
Gbogbo àwọn àgbàlagbà wọn jòkó yìí.
وكلا جعلنا صالحين.
Anabi Ibrahim kọ́ ló bí Yakuba o.
عليه السلام.
Ishaku ló bí o.
الله.
Àmọ́ ńgbà tí Ibrahim yanjú sí ọmọ táwọn tún yẹn tọmọ mọ́mọ́.
قال ومن ذريتي قال لا ينال عهدي الظالمين.
Àyà tó kàgbẹ̀yìn sìn ti kú mbẹ́.
الله. ووهبنا له إسحاق ويعقوب نافلة.
Ọlọ́run ní èmi Ọlọ́run ni mo fún ọ ní Isaka kó máa jẹ́ èrè iṣẹ́ rẹ̀.
وكلا
Afa yìí, Isaka mo wí.
ويعقوب.
Kò ṣeré débẹ̀.
حياكم الله.
Mo wá lẹ́yìn ìgbà mo fún ọ ní Isiaka tó ti ń sálẹ̀ alhamdulilayi pé Ọlọ́run mọ̀ ti ṣeun. Olúwa ní wáyà Yakuba, mo wá tún fi Yakubu lé. Kí ló pé?
نافلة.
Mo fi ṣe nìní àwọn kọ̀rí ìbùnú.
وكلا جعلنا صالحين.
Gbogbo kálukú la wá fún lóore ọ̀tọ̀ọ̀tọ̀ tí kò jọ kan.
الله.
Kullan ja'alna salihin.
الله.
A gbé oore ọ̀tọ̀ọ̀tọ̀ fẹ́ ní kọ̀ọ̀kan lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn kan bẹ ń Cairo nísìnyí, àwọn èdè o, àwọn ń kéwú lọ nísìnyí bí ilẹ̀ bí ẹni wọ́n ń falẹ̀ yanso.
الحمد لله.
Lóko àbáwá yín mọ̀ yìí náà ni o. Èrò pọ̀ ńlẹ̀ gan. Yàtọ̀ fáwọn tẹ́lẹ̀ tí ń wo dígí wọn yìí. Ńgbà Ọlọ́run wọ́n fẹ́ dá Ànábì Ibrahim, àbí ńgbà tí Ibrahim náà wọ́n fẹ́ dáhùn tán. Ó ní wọ́n jẹ́ àlì lisana sídìkín.
في الآخرين واجعل لي لسان صدق في الآخرين واجعلني من ورثة جنة النعيم.
Waj'alni lisana sidikin
في الآخرين.
Ọlọ́run tí ayé bá ń jí ayé jẹ́ máa kọ̀tàn mi sí rere ni.
الله.
Ntí Ibrahim sọ fọlọ́run lisana sidikin fil akhiri. Gbogbo ẹni tí bá ń dé ká máa ka ìtàn mi lákàtúnkà pé irú bàbá wo ni a ní. Afara abuna awasulala ala nafs.
الله.
Irú bàbá wo ni a lè yí?
رحمه الله.
Bí kápọ̀ wọn ò ní di gbogbo ohun tí ń tọrọ lérí ọmọ àti lérí àwọn ọmọ ọmọ yìí. Kíní kan náà di fáànù fi sàrà.
المال يذهب.
Hina nu di fáànù fi sàrà.
والرزق يقطع والهوى والماء.
Kí ló tẹ̀lé?
يبقى وراء المرء حسن صنيعه أبدا وتبقى سمعة الحسنة أبدا وتبقى سمعة الحسنة.
Ìmánu.
المال يذهب حين ندفن في الثرى.
Èyí ló díje lónìí tá a ti gbé àwọn bàbá wa yín mọ̀ tá a ti lè bò wọ́n mọ́lẹ̀ báyìí. Ẹni ó bá dá nǹkan mọ̀ wá ń wọlé pé ha nǹkan lẹ̀ ń bò yìí.
المال يذهب.
Tẹ́ ẹ bá pàdé bàbá wa yín mọ̀ kódà tẹ̀sùbá àwọn ó ti gbó.
حين ندفن في الثرى.
Tí èdè rí tẹ̀sùbá tí wọ́n fà lọ́wọ́, wọ́n ó tún jẹ́ tẹ̀sùbá yẹn ó gbó. Bí bá ṣe pé ń gba wàhálà wa pọ̀, ní tí bàbá yín mọ̀ fẹ́ kó máa gbó tẹ̀ bá ń rí àwọn pọ̀ jù bá ń lọ.
الله.
Àwọn yẹn ni ò gbà. Ya bàbá àgbà yìí. Bí kó jẹ́ pé kódà bẹ́ẹ̀ bá rí wọn kí bàtà táwọ̀ náà kò ti gbó.
والرزق يقطع والهوى والماء.
Uwaisul Qarni, bàbá Amirul Wa'izin náà wọ́n jòkó lẹ̀.
Adamu Allahu hayatahu.
Ntí Uwaisul Qarni sẹ́nu torí káyọ̀ má bàa dàmà. Anabi sallallahu alaihi wasallam dẹ̀ sọ fún wọn pé tẹ́ bá pàdé Uwaisul Qarni, ẹ bá ń kí ẹni ń kí o, ẹni mò ń kí o. Ìjọ tànàbí wa lọ, gbogbo wọn sàábé wa ń wádìí pé ta ni Uwaisul Qarni, láti Yamani sì ni ó ti wá. Ó wádìí lásìkò khilafa Umaru, Umar bin Khattab, ó wá ṣe kútúbà tán, ó bá àwọn èèyàn sọ̀rọ̀ tán lára fà, ó wá dé Mínà, wá ń sọ fáwọn èèyàn pé ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá láti Yamani, ǹjẹ́ ẹ bá wa arákùnrin kan lọ́dọ̀ yín tí wọ́n ń pè ní Uwaisul Qarni? Gbogbo àṣà àwọn ará Yamani wá ń ṣe mọ̀ pé à sódẹ̀ lè jẹ́ Uwaisu tá a mọ̀ sá, eléyìí tí khalifa ń polo fún gbogbo èèyàn pé ṣe ẹ bá wa rí Uwaisul Qarni yìí, Uwaisu táwa mọ̀ kò tí ẹ jẹ́ jóun, àyò ṣe wá jóun ní odidi khalifa gbogbo mùsùlùmí àgbáyé mọ̀ wá béèrè ẹ̀. Ẹnìkan wá lè bá Umaru radiyallahu anhu.
Radiyallahu ta'ala anhu.
Dákun, ọ̀ ń sọ̀rọ̀ Uwaisul Qarni, wọ́n sì ń fọlọ́ nǹkan gbogbo àwọn ará Yamani lọ́rùn, àmọ́ ẹnìkan táwọn mọ̀ tí ń jẹ́ Uwaisu lọ́dọ̀ wa bí aláìgbádùn kaba yìí mọ̀ ni.
Allah. Qulubul awliya ila uyunul awliya ila qulubun.
Èyí tó bá rí ọ wí.
Tara ma la yarahu al-mubsiruna.
ترى ما لا يراه المبصرون.
Umaru wọn béèrè lọ́wọ́ rẹ̀ pé tọ̀dọ̀ yín bò lórí báyìí, tálíkà kan ní ẹ bá yẹn sọ̀rọ̀ ẹ máa lè jókòó sétí inú igbó kan báyìí, bẹ́ẹ̀ náà ni máa wá aṣọ ọrùn rẹ̀ ò sì pé méjì rí. Àwa ń wo pé kò lè jóun. Umaru ló náà ni afáà ríbi dé sí kọ́n ala ọ̀sálẹ̀. Umaru ló náà ni tẹ́ ẹ bá rí ẹ bá ń kí. Arákùnrin yìí wá lọ lè bá Uwaisul Qarni. Umaru má béèrè rẹ̀, ó ní Umaru ò jẹ́ béèrè òun, Umaru ò jẹ́ béèrè òun. Wọ́n rò pé bóyá inú rẹ̀ ó dùn, yóò máa sáré jànájàná pé èmi ni odidi khalifa ń wá. Àwọn onímọ̀rò jẹ́ béèrè òun. Àwa lè sọ fún ọmọ ẹ̀dá kan, ẹ mú mi lọ bí ó wà, ẹ mú mi lọ bí ó wà, òun ó máa sá, àwa là máa wà.
Qulubul awliya ila uyunun.
Bọ́lá wọn ti gbé àwọn èèyàn kankan lẹ́nu ẹ̀ ní mọ̀ wọn o. Ó lè yẹn bá lọ tán, tẹ́ bá ń gbọ́ làbárì, kálukú mọ̀ wá mọ̀ pé àwọn ẹ̀dá kan bẹ, wọ́n ń dín tó pọ̀ nú ayé, kódà kèsè nú ayé ọmọ wọn nìkan.
Allah.
Bíbẹ wọn láàrin yín lọ́tọ̀ yín tí wọ́n ń dí ẹ̀ lè fowó rà. Bó bá lọ ẹfẹ́ ẹ̀kọ́ yóò ṣe. Umaru wa ni ẹgbẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Ànábì ló sọ̀rọ̀ rẹ̀ fún wa
Sallallahu alayhi wa sallam.
Kí Abubakar ó tó kú, ó wá ọ kò rí ọ ní. Èmi náà tún débẹ̀ yín tí ń polongo rẹ̀ ti pẹ́ fáyé pé Huwaisu là ń wà, kálukú làwọn ò mọ̀ ọ́ ni. Àmọ́ pé wọ́n mọ̀ òun ò mọ̀ pé wọ́n náà ni. Ànábì ló ní tá a bá gbogbo wa pátá kábò ń jíṣẹ́ fún ọba bá rí ọ, ó ní abó ń kí ọ o, dákun bó o lọ rí tánàbí fi ní kí gbogbo owó máa bó ń kí ọ, kódà bó o bá sí láyé mọ́. Ó ní ẹ fàárín èmi àtọlọ́run mi àtànábì lẹ̀.
Alimalu yadhhabu hina nudifanu fi thara.
Bí mà ti rí nu o.
Warrizqu yaqta'u wal hawa wal ma'u.
Ẹ fàárín èmi àtọlọ́run mi lẹ̀ ni o.
Allah.
Ẹ má dá sí ni o, bọ́rọ̀ yín mọ̀ ti rí nu.
Allah rahimahullah.
Nígbà mo gbà pé ń jẹ ẹ̀ta kan àbádákẹ́, mo wá lọ ọ̀hún táwọn wá gbé wọn sínú mọ́tò lálẹ́ báyìí. Káì, mo wá tún sáré sídìí ọkọ̀ yẹn, wá ń wo báyìí pé sí bàbá yìí mọ́ni. Tibta hayyan wa maytan ya shaykhana.
Allahu akbar.
Ntí mo sọ sínú ọkàn mi ńgbà mo rí wọn nù. Ẹ ah ah, ẹ̀rí mọ̀ ti dàbí ẹni ó sùn pé wọ́n fẹ́ jí. Ọlọ́run bá kẹ́ wọn sí.
Amina.
Jẹ́ ń sọ kálẹ̀ ọ̀rọ̀ mi.
Tọ́.
Gbogbo ẹ̀yin àgbàlagbà wa tẹ́ ẹ kú mbẹ̀, gbogbo ẹ̀yin bàbá wa, ní má là ń ròyìn bí wọ́n ti rí i. Bẹ́ẹ̀ bá ní tẹ̀sùbá òun gbóná tó já mi, bẹ́ẹ̀ bá lóun máa kálíwà ṣe dáadáa, bẹ́ẹ̀ bá lóun máa dúà ṣe, kódà alásọ̀ọ̀sẹ̀ lòun. Àwọn nǹkan méjì kan bẹ tọ́ ọ bá ti ní, tí ilé rẹ bá ń hó lójú rẹ, yóò tú lẹ́yìn rẹ o.
Allah.
Gbogbo ibi tí wọ́n ti ń hó lẹ́nu, wọ́n hó ń bì kan lánàá tán, hó ń bẹ̀ má lónìí. Àwọn ọmọ wọn náà lè tó ń lè bòmí ni. Wọ́n ètí hó ń bì kan lọ́wọ́ báyìí, wọ́n padà máa hó ń bẹ̀. Ayé bẹ́ẹ̀ ti rí wọn bí igi Tó tutù dáadáa, téwé rẹ̀ bò, táwọn ẹyẹ máa wá bò síbẹ̀ ni o. Níjọ́ tí igi òní bá ti wó, ibòmíì tí irú igi òun bá tún wà ni wọ́n ti máa lọ lè sinmi o. N tó lè mú kí wọ́n má kú ò ní taun òun tí wọ́n bá rí i pé irú igi òun sì tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìkànnú àwọn ẹni rẹ̀ ńlẹ̀ Yorùbá yìí, mo fọkọ rẹ̀ sí sàrà.
Rahimahullah.
Ó wá kú. Ìkànnú àwọn àgbà olóṣèlú wa lọ̀hún, ó lè kí wọn. Ó wá kí wọn ń bẹ̀ tán, tó máa wá lọ, ó ní ẹ dákun, sí àwọn àlùfáà sáà lọ́mọ? Àwọn ni wọ́n lọ́mọ. Kódà àkọ́bí wọn, nígbà táwọn àlùfáà dákẹ́ náà ló sáré dé lẹ́nu àná. Amẹ́ríkà ní ń gbé, ẹnjìníà ni. Kódà èyí tí wọ́n bí léyìn, medical doctor ni. Kódà èyí tí wọ́n tún bí lé eléyìn náà, lọ́ọ̀yà ni. Olóṣèlú sàn pé wọ́n pé tàn bá fẹ́ sábòsí. Ó tún wá tún béèrè pé mo ní ṣé àwọn àlùfáà lọ́mọ?
Allah.
Wọ́n ní iná là ń kà fún yìí. Wọ́n ní gbogbo wọn tẹ́ ń kà yìí náà bẹ́ẹ̀ ń lè tèmi náà nà.
Allah.
Tọ́mọ àfáà bá jẹ́ ẹnjìníà, tí ọmọ àfáà bá jẹ́ lọ́ọ̀yà, tó bá jẹ́ dókítọ̀, ẹ̀sẹ̀ mi ò ní gbogbo àwọn yẹn lé kíní kan kí mò ń wá wá bí. Ànísà àfáà lọ́mọ tí ń wá wá dọ̀ bàbá rẹ̀ tí ń bẹ lọ́dọ̀ tiẹ̀ náà.
Hayyakumullah.
Ẹ wá ń kà yí tó dé láti Germany, ìlú táwọn ọmọ tèmi náà ń gbénu. Ọba jẹ́ ìhun náà fi ń ṣe ní ìwà wáyìn. Níbi ní gbogbo ẹ̀yin àgbàlagbà wa tẹ́ kú ń bẹ́ẹ̀ dákun. Àwọn nǹkan méjì kan bẹ tí wọn bá kíyèsí bẹ̀ dáadáa, kò sí ntọ́ lè mọ̀ láyé, kò sí báyé ṣe lè mọ̀ ọ́ tó, kò sí bọ́ ṣe lè gbóná tó, kí láńlá rẹ ti ń lókè wọn bá wálẹ̀.
Allah.
Alákọ̀ọ́kọ́, alhassad.
Allah.
Gbogbo ntọ́lọ́ bá ṣe fún ọmọ rẹ̀ tí kò má jẹ́ tẹlomi. Ntọ́lọ́ fún ọ ló fún ọmọ náà kúrò lọ́nà jọ fẹ́ lómi náà. Tí wọ́n bá ń kó kẹ́kẹ́ rẹ̀, ìwọ náà máa kó kúrò àwọn èèyàn. Ọ lè jẹ́ gbogbo ẹ̀, ọ lè jẹ́ gbogbo ẹ̀. Ó lè fi ọ síbì kan, yóò fẹ́ lómi náà bòmí.
Am yasuduna an-nasa ala ma atahum Allahu min fadlihi.
Ẹ wo bí àyà yìí ṣe tóbi tó, nígbà tọ́lọ́run tó parí ọ̀rọ̀ Ibrahim náà tún ni o.
Allah.
Am yasuduna an-nasa ala ma atahumullahu min fadlihi.
Faqad atayna ala Ibrahima al-kitaba wal-hikma. Wa ataynahum mulkan azima.
Ọlọ́run ní kí ló dé tẹ́ẹ̀mọ̀ pẹ̀kẹ́ bọ́lọ̀ ti sàwọn èèyàn?
Ala ma atahum Allahu min fadlihi.
Sórí gbogbo ń tọ́ ń tọrọ kó jẹ́ tàwọn ọmọ rẹ ní Ọlọ́run ò lóhùn ò lè fún wọn, àmọ́ ọ̀ràn kan kó jẹ́ tọmọ ọlọ́mọ náà.
Allah.
Gbogbo ń tọ́lọ̀ ń ṣe fọmọ ọlọ́mọ tó bá dúpẹ́, gbogbo ń tọ́lọ̀ ń ṣe fọmọ ọlọ́mọ tó tẹ́wọ́ gba kádàrá lára rẹ ní, wàláhì tọ́lọ̀ bá ti fún ọmọ rẹ láàárọ̀ yóò gbà kó tó dọ̀sán.
Allah.
Yọ̀ǹda kó fọmọ ọlọ́mọ o.
Faqad atayna ala Ibrahima al-kitaba wal-hikma. Wa ataynahum mulkan azima.
Nǹkan àkọ́kọ́ nù.
Allah.
Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní abẹ tó mú dáadáa tẹ́ ẹ fi ń kàn yẹn ń kó, kò sẹ́ni ó ní ọmọ ni àbẹ̀ ọ pé ọmọ wa kódà ní dèdè ọjọ́ eré rẹ̀ yìí náà kẹ́fà tùlíkù náà lọ́tún wá ká múra sí i, kò le tó bá wọn.
Wajaza'u sayyi'atin sayyi'atun mithluha.
Ẹ rò pé ẹlòmíì bọ́lọ̀ ti ṣẹ̀dá rẹ̀, ẹ rò bọ́lọ̀ nítorí rẹ̀ sọ Kùránì kalẹ̀ ni, yóò sì fi tiẹ̀ dáadáa. Tó bá mọ tó dájú tó fi ń ka àwọn èèyàn kó.
Sayyi'atun mithluha.
Ìjọ tí ọba wa yín máa sanná ní tán ṣe wàhálà káàkiri lérí ọ̀rọ̀ ọmọ, lérí ọ̀rọ̀ ẹbí, lérí kó wáyìí. Àwọn náà pàdé ní tó dájú dáadáa.
Allah.
Wọ́n pàdé dákódákó. Wọ́n wí kí ni ìfẹ́ yìí ṣe tí n bá dákó fọmọ ọlọ́mọ ayé ó dákó fọmọ tèmi náà.
Faman afa wa aslaha fajruhu ala Allahi.
Gbogbo ọ̀ya Abú kò sí tí wọ́n fi lọ́ọ́ rí láyé tó yanjú. Béèyàn ara lẹ̀ tó mú ọdọ́run kò ní rí kọ́ mọ́. Béèyàn ara ọkọ̀ tó gbé wá kí ọ yóò la accident. Béèyàn bá ń retí oore tétí rẹ bá gbọ́ kò ní bọ́ sí i mọ́. Ẹnìkan ò bẹ́ ọ pé ọmọ rí bẹ́ẹ̀.
Sayyi'atun mithluha.
Àjọ wà lérí fídì ni.
Allah.
Pátápátá rẹ̀ abá pàdé rẹ̀ ká máa ka kùrìsí yìí. Abá sì fẹ́ gbàtà rẹ̀ kọjá ká gbẹ́ǹkùlé. Kò lé náà ya wèrè tó bá yá. Fúngbà díẹ̀ náà ni.
Faman afa wá asla fajruhu ala Allah.
Ebe ọ̀rọ̀ ìmọ̀ye agbolé àwọn èèyàn kan wọ́n ya wèrè ju ọ lọ lánàá. Kálukú kan ń sọ̀tàn wọn ní nísìn. Yá àwọn àfáà lè kínní. Àfáà lè tó bá yẹ lóhùn ó jẹ́ kó tàtàlì kí àmọ̀ tó máa wá jẹ́ bẹ́ẹ̀ náà nísìn náà.
Allah.
Gbogbo ẹ̀mí rẹ tọ́ ní ogún àti gbogbo ń tọ́ gbójúlé òun pé àti búùkù rẹ̀ 100 ni wọ́n àti talẹ̀ búùkù ẹ̀ 100 ni kíni. Àbásàrálù tí ó wàá dọ̀ rẹ̀ ń bí sí bí kan lọ́wọ́. Ó bá ti parí ń bọ̀ náà.
Allah.
Anabi Suleiman Aleyhi salam, ó lálejò kan, ó lẹ́nìkan tí máa wá kí lójoojúmọ́, yóò wá pẹ̀lú ọ̀ṣọ́ tó rẹwà.
Alayhi salam.
Èyí tí ń wíyẹ ṣe tán o, àdìsí Mámù Tírímìsì ni o. Kọjọ́ mọ́ máa lọ ní òjẹ́ nǹka o.
Tọ́.
Ìmọ̀ wá àlejò máa wá kí lójoojúmọ́, bàbá wa ń kọ̀rọ̀.
Adama Allahu hayatakum.
Nínú ọ̀ṣọ́ tó rẹwà ni máa fi wá. Bó bá dé yóò jòkó, yóò ṣe sáà ní pẹ̀lú ẹ̀, ọba ìtàn yóò máa lọ. Arákùnrin kan wá ń bẹ, ìmọ̀ bá àlejò yìí máa bá a lọ́dọ̀ ànábì Sulemana gbogbo.
Alayhi salam.
Sulemana wá fẹ́ bá arákùnrin ọ̀rẹ́ rẹ̀ ìsáwàdà ńjọ́ kan, ó ní àlejò tí máa wá mi wá hùn lójoojúmọ́, ǹjọ́ ọmọ ó ní ìmọ̀ mo kàn mọ̀ pé máa wá ṣe sáà ní pẹ̀lú yín náà ni. Ó bá yìí ṣe tán yóò sì dìde, yóò lóhùn lọ. Ó ní ṣe ń sọ fún ọ? Ó ní ẹ sọ. Ó ní bọ́ tìrì tí máa wá àwọn àzàrà ìlú nùfà.
Allah.
Lẹ́ẹ̀ wá sọ ní wọ́n ń jòkó tì yín lójoojúmọ́ ní àyín. Bó sì ṣe jòkó gbẹ̀yìn kó tó lọ yìí, èmi ní ń wò látẹ̀kan fa.
Allah.
Ṣé nǹkan ò ti dé báyìí? Ah, mo ṣe àgbáre, àzàrà ìlú ń wò mí. Ha, ẹ ṣàánú mi, ẹ dákun. Ó ní kàn wọnú ní àpò kan wò mí. Gbogbo bẹ́ẹ̀ tí ń bá a sọ̀rọ̀, wàláhì ara mi lójú rẹ̀ wà.
Bóyá kí n má wàá má o.
Mo kàn fi ṣàlàyé ni, kò sí wàláhì inú kéwú o.
Allah.
Ńgbò wá ṣe báwọn nìta tó dà nábì Sulemana láàmú, ó ní ọ̀rí dákun, sọrí ìlú yìí ó súnmọ́ bí àzàrẹ́lù wà ní. Sọrí dákun, ìlú kan ń bẹ Biladu Sin, dákun mo fẹ́ kí n máa sá lọ bẹ̀, ní tí ẹ fẹ́ gbúrò rẹ̀ mọ́. Sulemana bò lọ́ ṣe wá débẹ̀. Ah, wọ́n ní sọ ma pé Ọlọ́run ṣàkárà gbogbo nǹkan, ó ṣàkárà ẹ̀rọ fún ọ, ọ̀sùn fún mi nǹkan náà agbára tọ́lọ́run fún ọ kí n tiẹ̀ gún láàrin kádìjú káyà. Ebi wọn náà ní jọ́ kínní ànákọ́lá lẹ́dí indahu ilmu minal kitabi ana àti kàbíhí qabla an taquma min maqamika, ṣé bọ́ ọlọ́ọ̀fẹ́ wà ní alayhi laqawiyyun amin. Ìkan wá sọ pé qabla an yartadda ilayka tarifuka, ebi wọn náà ní.
Allah.
Suratu Namuli má tún kà má. Ebi wọn náà ní, dákun fẹ́mi náà rú ẹ kí n tiẹ̀ dọ́hun lẹ́sẹ̀kẹsẹ̀. Suleiman ṣe bọ́ ti fẹ́ nu oníbẹ̀ ni. Gẹ́gẹ́ bí ọlá tọ́lọ̀ ń dá Suleiman ṣé àbúlé múlí kánlá yẹn bá kílí àdínmí bá àdín ni.
Allah.
Suleiman bá pàṣẹ, ìlú olólọ́fẹ́ lọ, ó ní sí ni. Nígbà táyé díjú táyé yá, ọ̀rẹ́ wa ti dé Biladu sí. Ń sọ̀kalẹ̀ ń Biladu sí ni dé, ó kó sọ́wọ́ àsàrà ìlú ni.
Allahu akbar.
Lẹ́yìn bá wọra mú ó yẹn ń ka rẹ̀. Ó wá parí iṣẹ́ tán, ó wá ní kóhùn ó wá kí Sulemanu kóhùn ó tó máa lọ ọ̀dọ̀ Ọlọ́run padà. Ó wá dọ́dọ̀ Sulemanu, ah, ó tún padà wá ní, ah, iṣẹ́ mírèkù kan ló ṣẹlẹ̀ nísìnyí náà, mo wá ní fún ọ lábọ̀ pé ọ̀rí tí mo rí ni kí n tó máa lọ́dọ̀ Ọlọ́run. Sulemanu ní sí òsì. Ó ní lẹ́ẹ̀kan tí mo wà lọ́dọ̀ rẹ̀, arákùnrin kan lọ́lọ́run fún mi ní orúkọ rẹ̀ pé òun ni kú kan. Ọlọ́run wá ní sínú ní ìyín pa á sí. Nígbà mo wá dé àyín tí mo bá lọ́dọ̀ rẹ̀ yìí wá ń wò pé ẹni tán ni ó kú sí China, òun ló jòkó yìí. China sí àyìnbó ọlọkùnrin yìí ó ṣe dé China. Ìní wá ń wò ó pé mo bá wò pé tọ Ọlọ́run ló kúnrẹ́ mi ń sẹ́ sájẹ́ mi ó máa lọ fún bá go bá ti pé ìyín dé China báyìí, mo kàn bá ń bẹ̀ títí dúró dè mí ni.
Allahu Akbar.
Kò dúró dè ọ́.
Ó sọ fún ọ ní. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
Ẹ rí i pé fa iná wúmúlà kí Kún lọ́lọ́run bá wí.
Allah.
Fúnra yín lẹ́yìn ẹ̀ kàn jọ ẹ̀ jọ jáàmù pọ̀ báyìí.
Allah.
Kò sọ pé ń tẹ̀lé yín bọ̀, kò lẹ́ẹ̀mọ́ lé lọ, ẹ̀ kàn iwájú tó ń sá lọ náà lọ́ọ́ ti lọ lè pàdé ẹ̀.
Allah.
Ẹni ọ̀rọ̀ tó láksidẹ́ntì ó bá wọn pé pósí ni yóò wá rà, kò mọ̀ pé tí yóò mú kúyá náà ló ń rà wọn. Ara lè ayé àmà tẹ̀sán fi kàtọ́ fi kùtọ́ ha.
وهذا العمر يمضي في ارتحاله، وهذا العمر يمضي في ارتحاله، والأيام تسير في خطاها.
Ohun tí yẹn bá mọ̀ láyé tó bá dá lójú tí ń gbé kúdè, nǹkan kan ò gbé kúdè o. Létí kálukú náà ń tẹ̀lé ká o.
وهذا العمر يمضي في ارتحال.
Ayé ń sáré gan.
فموت.
Àwọn bàbá wa nísìnyí wọn náà lo 102. Bó ti gùn, bó ti pẹ́ tóun.
فموت.
Lójú wa ló ti pẹ́, kò pẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
فموت.
Gbogbo èyí tí wọn náà bá ń ṣe yìí, ọ̀ tètè yẹ̀ wò dáadáa. Fàmọ́tún, ikú náà ni.
ثم قبر.
Lẹ́yìn ikú, sáré.
ثم بعث.
Lẹ́yìn sáré, ó jí ọ.
لأمرك إنه حق لمقالي، لأمرك إنه حق لمقالي، فأين بقاؤنا في الأرض دهرا؟
Àwọn tí wọ́n lò lánàá níjẹ̀ẹ́ta, bí kò bá ká wọn mọ́, àgbà agbolé ó kàn wọ́.
وأين العيش؟
Kò ní kàn ọ́ tí wọ́n ń pè wọ́n náà dá sọ̀rọ̀ yìí. Ìbáwọn tí ń bẹ wájú ti lọ ni.
وأين العيش؟
Bí wọn ò bá tì lọ, wọn ó tilẹ̀kùn mọ́ wọn ta ń gbọ́n fẹ́ sọ̀rọ̀ agbolé ni.
في جاه ومال.
Kí ni fáàrí wa?
وما الدنيا سوى لعب ولهو.
Kí ni ayé yìí kọjá eré erémọdé àti eré àgbàlá.
بها نبني قصورا من رمال.
بها نبني قصورا من رمال.
Allahu yarhamuhu.
آمين.
Allahu yukrimuhu.
آمين.
Allahu yab'athuhu fi ahsani suwari.
الله يرحمه.